Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ajé o, ajé ni mo pè kúkú ní sọ. Ajé ni ọmọ alájé ni wọ́n, ọmọ alájé ni mí, ọmọ alájé ni gbogbo wa pátápátá. Gbogbo náà la sì máa rí ta ajé ṣe, la máa rí ajé jẹun. Ọmọ alájé ni gbogbo wa nítorí pé ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà ni wá. Ọlọ́run ọba ìwọ Elédùmarè, bàbá yẹn mọ̀wé ṣe o. Gbogbo ẹni tó bá ti jẹ́ ọmọ Ọlọ́run ọba Elédùmarè, tó sì jẹ́ pé ẹ̀yà ẹ̀, àwòrán ẹ̀ ni, ó máa mọ bọ́n ṣe ń fi ọ̀kan, kejì, kẹta, kẹrin tó sì di ọ̀pọ̀ yanturu. Ìbá ṣe pé Sátánì mọ̀ pé ìgbésẹ̀ tó ń fẹ́ gbé nípa ọ̀rọ̀ Jésù pé yóò kó bá òun ni, ìbákúfẹ̀ kan ní sùúrù kó lọ́wọ́ àbángọ́dù pé mo sọ̀rẹ́ńdà, èmi náà fẹ́ darapọ̀ mọ́ àwọn tí ó jẹ́ ọmọ ẹ̀. Ṣùgbọ́n gbà tó kọ̀, tó fà kékọ́rí, tó lọ́mọ ègbé lòun, gẹ́gẹ́ bí àwọn kan tó yẹ pọ́n ti yára wọn gẹ́gẹ́ bí ọmọ ègbé ẹ̀ tán fẹ́ darapọ̀ mọ́ ká ṣiṣẹ́ ajé, ká ṣiṣẹ́ ajé lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, ká sì fi tún tẹbí tará àti tara wa ká fi tún ṣe. Ìyẹn tó bá pẹ́ tọmọ Ọlọ́run ni mo ń sọ fún wa lórí ètò lónìí pé ìgbà pátápátá la máa rí tàjé ṣe, la máa rájé jẹun. Lẹ́ẹ̀kan sí, mo kí nílé lóko lọ́nà òde, lẹ́yìn òdì, mo kí nílé lóko lẹ́yìn òdì, ìyẹn gbogbo ibi tí ẹ ti ń wò mí, tẹ́ sì ti ń gbọ́ mi. Ajé ó máa fi lé gbogbo wa ṣe ibùgbé. Tí bá ní kí n ṣe àtakò, kí n ṣe àfarawé èèyàn mi kan, ó ní pé kinní kan gbére pàdé olókun, kinní kan gbére pàdé ọlọ́ṣà. Ó wá ní rárá o, mọ́ gbé kankan pàdé olókun, gbé pàdé ọlọ́ṣà mọ́, ọ̀dọ̀ gangan ni kó máa gbé bọ̀. Èmi náà wá ń sọ báyìí pé kí agbe kó mọ́ gbére pàdé olókun mọ́, èmi gangan ni ire tí ó ń fi re wá, tí ire sì tọ̀ wá, torí èmi gangan ni ire. Adéjọkẹ́ lórúkọ tèmi, ọmọ yín náà ni àbúrò yín lórí ètò Ká Sálàyé. Ẹ̀yin ńkọ́? Ẹni kó mọ́ gbébọn létí yín náà. Gbogbo pátápátá náà la máa ríre gbà. Ọwọ́ wa tóore, ẹnu wa tẹ ire, a sì sọ ire jáde láṣẹ Ọlọ́run ọba. Lórí ètò lónìí, mo ti kó wá ní bíbà ìṣẹ̀lẹ̀ pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Tàbá ní ká máa kà ní méní méjì, ó pọ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n lónìí ọjọ́ ajé, pápápá báyìí la fẹ́ fi ṣe, nítorí ara ẹlòmíì tí wà náà pé ṣé wọ́n ní ṣe Ká Ṣàlàyé ni, wọ́n ní ṣe Ká Ṣàlàyé ni. Àti gbé Ká Ṣàlàyé wá sójú ìwòran yín náà nìyẹn. Ẹ máa gbàgbé tí mo béèrè náà, ìpolówó ọjà, ọjà tó tọ́, tó ní kì, tó ní mì, tó ní mínì, à ń retí ẹ̀ lórí ètò Ká Ṣàlàyé. Ní ọ̀sẹ̀ tó kọjá, mo yànnà náà wà nǹkan kò sọ́jà tá a kì í polówó nílé iṣẹ́ wa, yàtọ̀ sí èyí tí ó bá lùgbàdì òfin. Ẹ̀yin gan ò ní gbìyànjú ẹ̀ láti gbé dé ọ̀dọ̀ wa, ẹ̀ ní gbìyànjú ẹ̀ rárá. Tó bá jẹ́ pé ẹ fẹ́ sọ nípa nǹkan tẹ́ ń ṣe ni, mo wà nílé fún yín. Èmi pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà mi, bí mi ò bá jókòó síbẹ̀, ẹlòmíràn lè jókòó kó bá yín sọ̀rọ̀ nítùbí nùbí. Ojú òpó tẹ́ máa gbà dọ́dọ̀ mi àti ẹ̀rọ ayélujára wa pátápátá òun láti nà sórí afẹ́fẹ́ fún yín. Ṣùgbọ́n fún àǹfààní ẹ̀yin tí ó jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń wò Ká Ṣàlàyé òlélẹ̀, ojú òpó tẹ́ máa gbà dọ́dọ̀ mi nípa ìpolówó ọjà, ẹ pè. Tí mi ì bá gbé, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, màá pè ń padà. Ìdí tẹ́ fi pè mí, tí ẹ fi tẹ àtẹ̀jíṣẹ́, ẹ jẹ́ mọ̀, màá pè ń padà. 09057012081. Wọ́n ní ọdún lọ sópin, à ń súnmọ́ ọdún, ọdún náà ń súnmọ́ wa. Wọ́n bàbà bà ní oṣù bàbà bà ní, kì í ṣe ẹ̀ ń bà ní gbogbo ẹ̀, gbogbo ẹ̀kọ́ ni ẹ̀ ń bà bàbà bà, èmi ò ní ẹnu ẹ la fi pé kákó ẹ̀ pé bàbà bà. Ẹ jẹ́ nìkan kan wa wọn ní fi ṣe ètùtù lójú pópó àbí nínú ilé. Dúkìá wo ní di nǹkan tí ló ń gbé. Ṣùgbọ́n kí ni káwọn náà wá gbìyànjú ká fọwọ́ wá síbi tí ọwọ́ ń gbé. Àmọ́ wà wà kó wà wà pájú dé. Dandan kọ́ ni ká ẹ lọ ilé ọdún. Owó tẹ́ máa fi wọkọ̀ lọ́lé ọdún gan, tẹ́ máa fi ṣọwọ́ sáwọn tó wà nílé ọdún gan, wọ́n á fẹ́ ṣàdúrà ṣe.
Bẹ́ẹ̀ ni ẹni tẹ́ wà lókè òkun náà, àwọn tó yẹ kẹ́ ẹ ràn lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ń kàn sí wa lórí ètò pé ẹ dẹ̀ gbìyànjú kẹ́ ṣe báyìí fáwọn, ẹ dìde láti ṣe ìrànlọ́wọ́ fún ẹlòmíì. Òkè òkun lẹ́wà, tábàlẹ́yìn wà lókè òkun, dandan kọ́ ni kó jẹ́ London àbí Amẹ́ríkà àbí kinní kan. Ibẹ̀ mo fẹ́ gbà wọlé lónìí yìí. Ibo ni kí ló ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà? Ní ìlú kan ní ó tán pè ní Maryland. A ní pé Amẹ́ríkà fi èdè Yorùbá kún ọ̀kan lára èdè láti gbé ìwé, láti gba ìwé ìwakọ̀, ìyẹn driver's permit, ní orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn. Ẹ mi níṣẹ́ láì má fi ròyìn tó wa létí, nítorí àwọn kan tó ti sọ èdè Yorùbá di èdè ìṣègùn. Tó bá ti ń sọ Yorùbá lẹ́nu, gbogbo tán rò ní pé eléyìí kò mọ́ tó, kì í ṣe ẹni tó ṣe kinní kan. Wọ́n sì gbàgbé pé a máa ń sọ kinní, kò sí èdè tọ́lọ́run ọba ò gbọ́. Gbogbo àná là ń gbàdúrà, a sì ń gbà ládùúrà pé kọ́lọ́run kó gbọ́ àdúrà wa. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n sọ pé ní báyìí o, ìdánra ẹni wò yẹn, learners permit test ní orílẹ̀‐èdè Amẹ́ríkà yẹn, ó máa bá èdè ètò ìfisẹ́ tẹ́lẹ̀, English, Spanish, French, wọ́n ti wá fi èdè Yorùbá kún. Ìwọ ọmọ Yorùbá tó débẹ̀ tàì débẹ̀, kò tí ì ju oṣù 6 lọ tí kádàrá ṣe lórí tíbẹ̀ tó gbà ẹ́, tó fààyè gbà ẹ́, tó wá yí èdè ẹ padà, tó bẹ̀rẹ̀ sí fi mú sọ̀rọ̀, bóyá fi mú sọ Yorùbá ló ń fi mú sédè Gẹ̀ẹ́sì náà. Ṣé tí wàá rí sí pé èdè wa rẹwà? Wọ́n ní Yorùbá dùn lédè, á tún dùn láṣà. Wọ́n ti ní tó bá fẹ́ gbàwé ìrìnnà báyìí, ó wà lára tó máa èdè tí wọ́n máa fi ṣe ìdánra yín, tó máa fi dán yín wò. Tó bá ti wá ṣàṣeyege nú ẹ̀, ó jẹ́ pé ìwọ tó bá mọ̀ pé èdè òyìnbó ẹ̀ ò dángájíá, kò lọ tààràtà, kò dán mọ́rán, ṣùgbọ́n èdè Yorùbá gan, ó wá fẹ́ fi sábẹ́ àtẹlẹsẹ̀ pé ó fẹ́ kọ́ mọ̀ pé ọmọ Yorùbá ni ẹ́, ó fẹ́ kọ́ mọ̀ pé káàárọ̀ oòjíire òun ló ti dé. Ó dáa, yá gbìyànjú báyìí o. Àwa wà ń lé fún yín. Tẹ́ bá fẹ́ kéde Yorùbá, àkọ́ yín. Bó tẹ̀ jẹ́ pé àwa náà ń gbìyànjú ni, Ọlọ́ọ̀bá ní kọ́ ní lédè, ṣùgbọ́n jẹ́ ká ṣe kí ni, ká ṣe ìgbélárugẹ èdè wa. Kókó ohun tí mo fi mú ìròyìn, àkórí ìròyìn wá sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín, òun gan ni mo sọ yẹn. Ẹ jẹ́ ká mú èdè Yorùbá ní ọ̀kúnkúndùn, ẹ jẹ́ ká gbé e lárugẹ. Ọmọ káàárọ̀ òjíire ni mí, bẹ́ẹ̀ ni ẹ̀yin kọ́, ọmọ káàárọ̀ òjíire. Yorùbá ní ẹ̀ jíire bí o, mo jíire, ẹ̀yin náà jíire, pàápàá jùlọ pẹ̀lú okun àti agbára tí Ọlọ́run fi fún wa kébé báyìí ni wọ́n ní kòkòkò báyìí, òun náà ní ara ọ̀tá ń le. Ìyẹn ní ká fi tó wa létí lórí ètò Ká Sálàyé ní kọ́mọ́nkóbó, ká tẹkọ̀ létí, nítorí ibi tí à ń lọ tí ó fẹ́ pọ̀ díẹ̀, a sì fẹ́ yàbàrà káàkiri. Ibi tá à ń lọ pọ̀ tó ra máa pẹ̀kẹ́lù àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọjọ́ ajé báyìí, àwọn míì tó ti ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá, àá fi tóra wa létí. Táwa tó máa fi tóra wa létí, ibi tá a bá dé, ibi tán parí ẹ̀ sí, ibi tán bá dé, òun náà ni a máa sọ àti pàtàkì ẹ̀ jùlọ. Ní báyìí o, a kí gómìnà wa padà sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn bí oṣù 3 tí wọ́n fi kúrò ní ilé. Àwọn náà ní arákùnrin Rótìmí Akérédolú. Gẹ́gẹ́ bí ìròyìn tó hàn dé tó jáde lọ́sẹ̀ tó kọjá, wọ́n ní bàbá padà sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Germany, bí wọ́n ti lọ gba ìtọ́jú tó péye. Gbogbo náà la gbàdúrà fún wọn, Ọlọ́run gbàdúrà wa lórí wọn, a gba ìpè bí, a sì gbọ́ ìròyìn bí nípa wọn. Gbogbo nǹkan báyìí náà ni à ń gbà ládùúrà pé kọ́lọ́run má jẹ́ nǹkan tó máa ṣe wá kó mọ́ kọ àdúrà. Owó máa ń kùnà ńgbà míì, ṣùgbọ́n àdúrà, èèyàn kì í gbàdúrà jù, ó lè má tó ni. Èèyàn kì í gbàdúrà jù. Àdúrà pé adúpẹ́ pé a gbàdúrà, Ọlọ́run sì gbàdúrà wa lórí gómìnà wa ti ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ìròyìn tó fi tó wa létí mo yẹ sọ ṣáájú, wọ́n padà sórílẹ̀‐èdè Nàìjíríà. Ìlú Ìbàdàn náà kọ́ gbà wọlé, náà gbà wọlé kan tó wá kọjú sí ìpínlẹ̀ Ondo. Gbogbo ohun tí wọ́n lò fún wọn kò ní gbòdì ní ìtàn padà sí orílẹ̀‐èdè Nàìjíríà yìí. Agbègbè Ondo náà mo ṣì wà, tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n, fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ òun ni wọ́n. Wọ́n mọ̀ sí ibùdókọ̀ ọkọ̀ ní gbogbogbò ní ìpínlẹ̀ Èkìtì, níbi tí wọ́n ti ṣe bus terminal ètò ní gbogbogbò wọ́n ṣí ní ọ̀sẹ̀ tó kọjá. Gbogbo àwọn lẹ́nu lọ́rọ̀ náà péjú pésẹ̀ síbi tó ti ṣí Adó Èkìtì City Center bus terminal yìí.
Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ lórí ètò, ó jẹ́ nǹkan ìwúrí wípé láti ìgbà tí wọ́n ti ń ṣe mọ́, wọ́n ti ń gbìyànjú náà nípínlẹ̀ Èkìtì àná gbìyànjú, ṣùgbọ́n láti ìgbà tí gómìnà Báò Oyèbánjí tó ti bọ́ sórí àlééfà, ọlọ́kan-ò-jọ̀kan wàrà ni wọ́n ń gbé ṣe níbẹ̀. Ṣùgbọ́n nǹkan tẹ́mi máa tún sọ lórí ètò ni pé mo sọ́ngbà kan, mo ní kò sí títì lẹ́kìtì. Àwọn ẹlẹ́kìtì wọ́n ní títì wà ń bẹ̀ o, ṣùgbọ́n ní gbogbo ìgbà tẹ́mi ti lọ sí àwọn agbègbè yìí, àwọn tó bá ti mi tẹ́ morúkọ àwọn agbègbè yẹn dáadáa, ṣùgbọ́n tá a bá ká tó dé Ìtàwùrẹ́, àdúrà ni máa ń gbà tí máa fi dé Èkìtì báyìí. Bàbá tí ń bẹ ní ọ̀run àti Olúwa lolùṣọ́ àgùntàn mi, ọ̀nà yìí ti tínrín jù, ó tínrín púpọ̀. Tíjọba bá ṣe tán, wọ́n lè ṣe ní ìtàn tẹ̀tí wá sí bus terminal yìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ń fi àwọn òpópónà wọn yìí ju bó ṣe wà lọ. Pàtàkì kí wọ́n yẹ dá wọ́n yẹ kọ́ bus terminal ní gbogbogbò wọn kalẹ̀ yìí. Ó ní pé ó máa ní alleviate traffic congestion. Ṣé wọn pé àwọn agbègbè kan lẹ́kọ̀ọ́, tẹ́ ẹ bá ń lọ bẹ̀, ẹ fọkàn balẹ̀. Tẹ́ ẹ pé wákàtí kan ni tẹ́ bá nìkan ṣe bẹ́ẹ̀ láago 10, ẹ tètè gbìyànjú kẹ́ kúrò ní láago 7 torí traffic congestion. Wọ́n ní ìpínlẹ̀ Èkìtì náà, ọ̀nà tí ní congestion. Wọ́n ní pẹ̀lú ìtàn dá sílẹ̀, ó máa dá pé mọ́tò ń dúró sí ojú pópó, kérò, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀, ọlọ́gbọ̀nà, ìbàjẹ́ ọlọ́gbọ̀nà, ìbàjẹ́ ẹlẹ́gùsí, ìbàjẹ́ ẹlẹ́gùsí àtọ̀gbọ̀nà, wọ́n ní ó máa di àfìsẹ́yìn tí eégún fi sọ. Wọ́n ní yàtọ̀ sí yẹn, pàtàkì ẹ̀ òun ni pé owó, it will boost state revenue. Gbogbo wọn tó bá ti ń wá, tó ń gbòkègbodò, tó ń lọ, wọ́n ṣàmọ̀ sanwó páàkì. Bẹ́ẹ̀ ni wọ́n ní pé ó tún máa enhance transportation security, ààbò tó péye yóò wà fún ìgbòkègbodò ọkọ̀. Nígbà tí wọ́n ń ṣàlàyé, á tó ní pé improve overall road flow. Ó pọ̀ tí wọ́n kọ síbẹ̀, mo ti dárúkọ mẹ́ta bí mẹ́rin fún yín báyìí. Àwa náà ń wòye pé nǹkan pàtàkì, nǹkan ìwúrí òní kínní, torí tá a bá fẹ́ wò ó náà, ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ẹ̀ náà kọ́ ló láǹfààní láti mọ̀ wọ bàálù. Ọkọ̀ ojú irin ò sì gba ìpínlẹ̀ Èkìtì kọjá, kò gba inú Adó Èkìtì, ìpínlẹ̀ Èkìtì kò gbà kọjá. Àwọn tó ń ṣọkọ̀ ojú irin gbà náà, ibi tí wọ́n ti máa rí nǹkan kó dáadáa, ọ̀nà gbégbà. Bóyá ní tí wọ́n ti ń ṣe èyí tí wọ́n fi kọ́ bàálù, ọkọ̀ pápákọ̀ òfurufú sí Èkìtì, bóyá ọkọ̀ ojú irin náà bá tiẹ̀ kọ́kọ́ ṣe, àbí torí òkúta pọ̀ ńbẹ̀, òkè ńláńlá àtòkè wẹ́wẹ̀wẹ́ ó pọ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ṣáà ti ṣí ibùdókọ̀ yìí ní ọ̀sẹ̀ tó kọjá, wọ́n sì ṣe lálàyé àwọn ọlọ́kanòjọ̀kan àǹfààní tó wà níbẹ̀, táwọn náà sì mọ̀ pé tòótọ́ òun ni. Commissioner for Transportation, Honourable Pastor Kẹ́hìndé Kọ́láwọlé Àjọbíewé, ó ṣiṣẹ́ ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú gómìnà Abíọ́dún Oyèbánjí láti rí i pé bus terminal yìí ó wá sí, ó jáde sí gbangba, ó kúrò ní abẹ́ aṣọ. Gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì náà ni wọ́n sì ti ń dúpẹ́ wípé àwa náà ti ní bus terminal, ṣùgbọ́n kò dàbí èyí tó wà lóṣòdì yẹn, ṣùgbọ́n ibì kan náà la ti ń bọ̀. Wọ́n ní bí ọwọ́ bá ṣe bọ́wọ́ bọ́ ṣe rí náà ló fi ń bọ́jú. Kì í ṣọ̀bọ nìkan, àtẹ̀yàn bọ́wọ́ ẹ̀ bá ṣe rí náà ló ṣe máa fi bọ́jú. O lè mọ́wọ́ lọ́wọ́ ń sìn kó wá fi bọ́jú fúnra rẹ̀ nígbà tó kì í ṣe kókó ẹ̀. Bọ́wọ́ oníkálukú bá ṣe rí náà ló ṣe máa fi bọ́jú. Ẹ jẹ́ ká fi eléyìí dé ilé agbára àti fi tó yín létí. Gómìnà wa, a kí yín káàbọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, sí ìpínlẹ̀ alálùbáríkà, ní láti ibi tẹ́ ti lọ gba ìtọ́jú. Afẹ́fẹ́ ò ní lòdì sí yín, omi ò ní gbòdì lára yín, ibùsùn tẹ́ máa fi sùn sí, ẹ̀jẹ̀ Jésù ó bo gbogbo ẹ̀ pátápátá. Àtomi àti ṣíbí àti kọ́ọ̀pù àtafẹ́fẹ́ tó yín ká, iná ẹ̀mí mọ́ yóò mọ jù yíká. Á ní gbọ́lá burú sí gómìnà wa arákùnrin Rótìmí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí padà sórílẹ̀-èdè Nàìjíríà. A kí yín púpọ̀ púpọ̀. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ondo náà, ẹ kú àmúlélọ́wọ́, pàápàá jùlọ igbákejì gómìnà. Àdúpẹ́ gbogbo awuyewuye ọ̀rọ̀ àhesọ lóríṣiríṣi tó ń sọ ṣe ti rí sìn àti ẹ̀dúpẹ́ tí igbákejì gómìnà fetí sí nǹkan táwọn èèyàn sọ, ó ṣàgbájúmọ̀ nǹkan tí Ọlọ́run ní kò ṣe ní àkókò náà. Àdúpẹ́ pé ìpínlẹ̀ Ondo kò lana, Kí gómìnà wa tó dé, ìpínlẹ̀ Ondo lànà kí gómìnà tó dé. Àdúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ jẹ́ ká lè agbára tí bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Ìdí tí mi ò fi pe ẹjọ́ lórí ìkéde èsì ìbò ààrẹ 2023, Sowore ló sọ bẹ́ẹ̀. Ó ṣàlàyé pé ìdí tóun ò fi pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn fún ẹni tí INEC kéde wípé òun ló jáwé olúborí nínú ìdìbò ààrẹ ọdún 2023. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà pọ̀ nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n ní kókó tó kọ́kọ́ mú ni pé ó ní kò sí yàtọ̀ láàrin àwọn tí wọ́n dìde tako èsì ìdìbò ẹni tó jáwé olúborí tí wọ́n sọ. Ó ní ìtorí pé PDP àti Labour, kò sí yàtọ̀ nínú àwọn méjèèjì, wọ́n jọ ń kọ́ ọmọ lùbọ́ papọ̀ ni. Ṣùgbọ́n gbà tí wọ́n ní pé ṣùgbọ́n kì í ṣe PDP àti Labour nìkan ni ó pẹjọ́, ADP náà pé. Ó ní ẹ fìyẹn lẹ̀, kò sí yàtọ̀ láàrin wọn, òun ò ní àjọṣepọ̀ pẹ̀lú kankan nínú wọn, pé kì í ṣe ìgbà àkọ́kọ́ àbí ẹ̀kejì lélẹ̀ tí irú ìgbésẹ̀ báyìí tó ń wáyé. Ó pe àkíyèsí aráàlú sí ìkan ní pàtó wípé nígbà tí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tó gbé ìjọba kalẹ̀ fún Shehu Yar'Adua nínú ìdìbò tó yẹ pé gbogbo èèyàn pátápátá, ibi tí wọ́n ti dìbò gan, èsì ìbò jáde níbẹ̀, ní tó jẹ́ pé Yar'Adua tó ti dolóògbé lónìí tó nǹkan fẹnu rẹ̀ sọ pé ah, ìbò gidi kọ́ ni ìbò táwọn dì tó gbé òun wọlé. Ẹni tán kéde pé òun ló wọlé gan, ó sọ, ó jẹ́wọ́. Ó nígbà tó ń gba ilé ẹjọ́ lọ, kí ni èsì tó jáde láti ilé ẹjọ́? Kí ni àbábọ̀ ọbẹ̀? Ó ní kò sí pẹ́, kò sí ìdí tó máa fi máa gba ilé ẹjọ́ lọ lóńgbà tó mọ̀ pé kò sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Ó léèyàn gba nǹkan lọ́wọ́ ẹ̀, ó tún ṣe kẹ́ni, ó tún gbé lọ sídìí ẹjọ́ ibi tó yẹ pò nǹkan náà tún ní alákòóso bẹ̀. Òun ò ráyè láti máa fi àkókò ẹnikẹ́ni ṣòfò. Ìdílé lè tó fi ní òun ò darapọ̀ mọ́ wọn láti pe ẹjọ́ kankan lórí èsì ìbò tí èsì àbájáde ìbò ètò àdì ní oṣù kejì ọdún 2023 yìí. Ọ̀rọ̀ tó sọ pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n ó ní kí gbogbo, ó ní pẹ̀lú gbogbo ariwo táwọn èèyàn ń pa, ẹni tó jí nǹkan lọ́nà àìtọ́, tó bá dé ilé ẹjọ́ náà, òun náà tó pàpà gbé fún ó lóun ti ayọ̀ǹda kí wọ́n mọ̀ bá a lọ, kó ní kálukú mọ̀ ṣe bó ṣe fẹ́. Ṣùgbọ́n òun ṣì wà lórí kíni, òun sì akínṣe lòun ò digbí, akọni òun digbí lòun sì dúró nípa ọ̀rọ̀ ètò ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Nǹkan tóun kàn faramọ́ òun ni bí ọ̀rọ̀ à ń dìbò, à ń kéde ìbò, à ń gba ilé ẹjọ́ lọ, àwọn ẹgbẹ́ òṣèlú tó ń ṣe wọ́n ṣe ń kóra wọn jọ wọ́lúwọ́lú yẹn, ó lóun òun ò faramọ́ wọn, òun ò darapọ̀ mọ́ wọn. Ìyẹn náà fi tó wa létí. Eléyìí náà ni ó máa tún jẹ́ kí n sọ ọ̀rọ̀ tó ti ẹnu ọ̀gá wa àgbà pátápátá ní ẹ̀ka àti oníròyìn. Àwọn náà ti díje, wọ́n ti gbàpótí láti di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí rí. Ó dàbí lọ́wọ́lọ́wọ́ báyìí, bóyá ní ẹgbẹ́ òṣèlú PDP òun ni wọ́n wà, ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú èyí wù kí wọ́n lè wà, wọ́n ṣáà ń fojú wa léde fún àwọn nǹkan kan tí ó ń ṣẹlẹ̀. Kí ni nǹkan tí wọ́n sọ lẹ́yìn tí ilé ìgbẹ́jọ́ tó ń gbọ́ ẹjọ́, ìjókòó tó ń gbọ́ ẹjọ́ yẹn, tribunal tó ń gbọ́ ẹjọ́ nípa èsì ìbò ìdìbò ìkéde ẹni tó jáwé olúborí nínú ìbò tí a dì kọjá yìí, tó ń dájọ́ ní ọ̀sẹ̀ tó kọjá, tó ní pé pẹ̀lú àlàyé tí wọ́n ṣe pẹ̀lú ẹni tó pẹjọ́, nǹkan fà tó ń ṣàlàyé nǹkan fi pẹjọ́, àti ẹni tí wọ́n pè lẹ́jọ́, ohun tó náà gbé kalẹ̀, àti àwíjàre tó náà gbé dìde lòdì sọ́nà tó ń pè lẹ́jọ́, tó yànnàná gbogbo ẹ̀, tó ní pé ẹ̀yìn ò rẹ̀yìn ẹni tí àjọ tó ń ṣe ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà olómìnira tí ó kéde pé òun ló jáwé olúborí, òun náà ló jáwé olúborí. Lẹ́yìn tí ọ̀rọ̀ yìí jáde, awuyewuye ọ̀rọ̀ tó ti lọ. Bàbá Òbí, kí lẹ rí sọ? Bàbá Àtíkù, kí lẹ rí sọ? Bàbá Àtíkù ní ẹ pàdé mi láti ẹnu alága wọn, ẹ jẹ́ á pàdé gbogbo ẹ̀yin oníròyìn pátápátá, ẹ jẹ́ á pàdé Ní ilé ọ́fíìsì wa, nílé iṣẹ́ ẹgbẹ́ òṣèlú wa, ohun tá a fẹ́ ṣe ẹ̀ mọ̀ gbọ́. Ẹ yàtọ̀ sí yẹn, Labour Party náà, àwọn tòbí náà, wọ́n ní àwọn ṣì ń bọ́rọ̀ bọ̀, eégún aláré ni wọ́n máa fi tó wa létí ìgbésẹ̀ tán máa gbé. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ àti ń gbọ́ báyìí pé lẹ́yìn tán ti bá àwọn oníròyìn sọ̀rọ̀, wọ́n dìde pé àwọn gbalẹ̀ ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lọ, pé ntí tribunal dá, àpò tiwọn ni wọ́n dá sí, àwọn á tún lọ gbé ẹni tó tún jù wọ́n lọ, àwọn á tún gbé lọ, ìyẹn ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Nígbà tó ń ṣe eléyìí náà ni ọ̀gá wa Délé Mọ́mọ́dù, kí ló wí o? Ó ní àwọn adájọ́ dorí ìpẹ̀jọ́ èsì ìbò kodò. Ọ̀nà wo ni wọ́n náà gbà láti dorí èsì ìbò kodò? Bàbá wa náà ni wọ́n jẹ́ ọ̀kan lára àwọn olóyè pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú PDP. Mo lámọ̀ bóyá nínú ẹgbẹ́ PDP náà wà, ṣùgbọ́n ohun tí wọ́n sọ, wọ́n yọ tàṣàrán fún àṣàrán, tàṣàrán fún àṣàrán ní. Délé Mọ́mọ́dù ó gbẹnu àtẹ́ lu àwọn ìjókòó eléyàn márùn-ún, five man panel judges, àwọn adájọ́ oníjókòó èèyàn márùn-ún tó jókòó lórí ìbò 2023 presidential election petition tí wọ́n àti tí wọ́n ibi tí wọ́n ti kéde pé Bọ́lá Ahmed òun ló jáwé olúborí. Òun ló ti sọ̀rọ̀ yìí tó ní pé àwọn agbẹ́jọ́ ẹ̀ ṣe náà da orí ìpẹ̀jọ́ èsì ìbò ọ̀nà dorí ẹ̀ kodò ni. Ó nígbà tí wọ́n tún sọ pé Tinubu òun ló jáwé olúborí nínú ìbò náà, pé kí ni nǹkan tí wọ́n wò tán fi rí i pé òun ló jáwé olúborí pẹ̀lú gbogbo awuyewuye tí ó tẹ̀yìn ẹ̀ jáde, ọ̀rọ̀ tó tẹ̀yìn ẹ̀ jáde, pé bọ́n ṣe báyìí kàṣá báyìí kọ́ àwòdì. Ó wá ní pé pẹ̀lú nǹkan tí justice, ẹni tó jẹ́ adarí alága ìpẹ̀jọ́ petition tí ó sọ, ó ní pé yẹn Justice Haruna Tsammani, Haruna Tsammani, tí ó sọ pé ó kù díẹ̀ káàtó rárá, nǹkan tí àwọn ń retí kí wọ́n sọ, ó dàbí pé wọ́n tẹ̀lé bó ṣe ń ṣẹlẹ̀ bọ̀, wọ́n ní òye bí ọ̀rọ̀ ṣe ń ṣẹlẹ̀ bọ̀. Kí ló pẹ́ kí n sọ ni pé wọ́n ní lack a sense of history. Wọ́n ní wọ́n ní òye bí ọ̀rọ̀ ìtàn ìbò yìí ṣe ń bẹ̀rẹ̀ bọ̀. Wọ́n wá fi àfikún ẹ̀ pé wọ́n ní ìka ẹ̀pọ́n ní òye ẹ̀ ni wọ́n á rí i pé bí wọ́n ṣe dá ẹjọ́ yìí kọ́ ló yẹ kí ọ̀rọ̀ ẹjọ́ lọ. Wọ́n fi ọ̀rọ̀ yìí ṣọwọ́ sórí ẹ̀rọ agbẹ́yẹfògbà kan tó ti di X by ibẹ̀ náà ti fọ̀rọ̀ yìí ṣọwọ́. Wọ́n wá pè fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé Nàìjíríà máa gba òmìnira, Nàìjíríà shall be free, pé kán ọ̀rọ̀ ìgbẹ́jọ́ tí wọ́n gbọ́ yẹn kí wọ́n má jẹ́ kó bu omi tútù sí wọn lọ́kàn nípa à ń dìbò ni, à ń díje ni, à ń dìbò ni, pé kí wọ́n má jẹ́ kó bu omi sí ẹnikẹ́ni lọ́kàn, wípé kí ọmọ Nàìjíríà kán ní ọkàn gidi, kán má nírú ọkàn tí àwọn tán dá ẹjọ́ yìí tí wọ́n ní, kí wọ́n má ní, pé kán má fi ìbínú àbí ìjà ṣe ọ̀rọ̀ ìkéde ìbò. Ọ̀rọ̀ tí wọ́n sọ nìyẹn. Tábà ní kán rí, tábà ní wọ́n rí sọ, wọ́n kúkú rí sọ, ìtorí kò tóru nǹkan báyìí níbòmíì tó fi di pé wọ́n dá wàhálà lẹ̀. Ó ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan náà rí, ní kété tí wọ́n kéde ẹni tó jáwé olúborí nínú ìbò ní òkè ọya lọ́hùn, àìmọye ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sùn àtìlé. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n títẹ́lẹ̀ ó dàbí pé àwọn ẹ̀ka ibi tí wọ́n máa ń dá wàhálà lẹ̀, ẹni tó fẹ́ kó wọlé òun náà ló wọlé. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹni báyìí ló yẹ kó rí, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, wọ́n yìí ń pẹ̀tù kan sí wa nínú pé bó tilẹ̀ jẹ́ pé àwọn tán dájọ́ yìí, wọn à dá ẹjọ́ yìí ní ọ̀nà tí ó tọ́ àti tí ó yẹ, wípé ó yẹ kí wọ́n ní ìfẹ́, kán ní ọkàn òtítọ́, good conscience, kán ní ẹ̀rí ọkàn tó dára láti fi dá ẹjọ́ tí wọ́n bá tẹ̀lé bí ìtàn ṣe ń bọ̀ láti ìbẹ̀rẹ̀ ká tó ṣe ìgbẹ́jọ́ ilé ìtàn ti ṣe sẹ́yìn, pé wọ́n bá tẹ̀lé, ó yẹ kí wọ́n bójú wo bí àjọ INEC ó ṣe ń ṣe ètò ìbò, bó ṣe ọ̀nà tó ń gbà láti fi ṣe àti bí ó ṣe ń kéde ọ̀rọ̀ ìbò. Ó ló yẹ kí wọ́n wò pé ṣé ọ̀nà tí ó tọ́ àbí ó yẹ.
Òlélẹ̀ ọ̀rọ̀ náà pọ̀ lẹ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n tó dùn mọ́ mi inú jù ń bẹ̀ ò ní pé wọ́n ní jẹ́ kí n sọ wá ní, "What all men and women of good conscience should have for them is pity and not anger." Wọ́n ní torí pé wọ́n kùnà láti tẹ̀lé ìtàn. Wọ́n bá ọmọdé ò bá bá tàn máa bá àrọ́bá, àrọ́bá ní bàbá tàn yí pé kán mọ́kàn kúrò ń bẹ̀, ṣùgbọ́n káwọn fi ọkàn ìfẹ́ sìn pé Nigeria shall be free. Kì í ṣe pé Nigeria máa free nìkan, Nigeria shall be free, Nigeria shall be great. Nigeria gba òmìnira, Nigeria ó sì di akíkanjú nínú ohun gbogbo jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ṣe ládùúrà tí wọ́n ń gbà tá ń pè Nàìjíríà Nàìjíríà, èmi Nàìjíríà ni mí, èyí tẹ̀ ń wò mí lé Nàìjíríà ni mí. Àwa náà la máa ṣe, èèyàn kankan kọ́ ló máa bá wa ṣe. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á gbà fún wa. Ní abala ti ọ̀rọ̀ tí bàbá wa Délé Mọ́mọ́dù tó sọ, tó ní pé àwọn adájọ́ dorí ìpẹ̀jọ́ èsì ìbò kodò dípò kan dá nísànsán, wọ́n ní ṣe náà tún gbégbà wípé wọ́n á ṣe àtàmọ́ àtàmọ́ àtakòǹdẹ kínní kan. Kọ́lọ́run ọba Elédùmarè kó ṣàjẹ́ ó ṣeé ṣe fún wa, torí gbogbo ohun tí wọ́n pè yín náà, Natasha mọ̀ fákọ́mọ́, Natasha mọ̀ ti gba mọ̀ ti gba ìlú pé wọ́n ti gbé ààyè òun fún un ní ṣé Kogi West ni òun ni ó wọlé. Ẹgbẹ́ òṣèlú PDP ló wà, òun ló wọlé. Wọ́n wá gbé fún, wọ́n wá kéde ẹni tó wà ní ẹgbẹ́ òṣèlú APC ní inú ìpẹ̀jọ́ kòtẹ́milọ́rùn ti ìsìnbò tó ṣẹlẹ̀ ní Kogi. Òun náà nìyẹn ti wáyé. Àgbọ̀n kankan láti ibẹ̀ báyìí. Ìgbà ẹni tí wọ́n lọ́wọ́ tán kéde pò ń lọ wọlé, òun ti wà lẹ́gbẹ̀mọ́ aṣòfin tó ti ń bá iṣẹ́ lọ. Ṣùgbọ́n ẹni tó jẹ́ ojúlówó tó wọlé, wọ́n lò ní 54,000 plus. Ẹni tó tí INEC sì kéde pò ń lọ wọlé, ó ní 51,000 plus. Ẹni tó túmọ̀ sí pé 54 ju 51 lọ. PDP ló wọlé, kì í ṣe APC. Ṣùgbọ́n APC náà kéde, APC ló wà nílé ìgbìmọ̀ aṣòfin. Àwọn àti ní kó padà sílé báyìí kí PDP kó wọlé. Àwọn orí kankan sọ lórí ibẹ̀ tí nǹkan bá ti lọ báwa ṣe rò ó, àbá ní pé àwọn tó dájọ́ ẹ̀ òfútù fẹ́ẹ̀tẹ̀ ní ọ̀rọ̀ wọn. Ṣá máa sọ díẹ̀ púpọ̀ nípa ọ̀rọ̀ àwọn ìgbẹ́jọ́ yìí lóòrèkóòrè bó ṣe ń lọ. Tó lẹ́yìn eléyìí náà mẹ́ láti ilé agbára, a tún máa padà sílé ẹjọ́ kí n tó máa fi nǹkan tó yín, tó máa fi tó yín létí ohun tó ń ṣẹlẹ̀ nílé ẹjọ́ lórí èèyàn kan pàtàkì tó gbá ti ń fojú pé agbólọgbẹ́ ní hásí látijọ́ yìí. Kì í ṣẹ̀mẹ́fẹ̀lẹ̀ o, ẹ fọkànbalẹ̀, ìròyìn ń bọ̀ ní kò pẹ́ kò pẹ́. Ẹ kú kalẹ̀. Tó ilé ẹjọ́ náà mo padà sí, ṣùgbọ́n mo ti padà sí ìpínlẹ̀ Èkó. Ìpínlẹ̀ Èkó ni mo wà báyìí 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 báyìí, níbi tí kíni Justice Akintayo Aluko ní ilé ẹjọ́ tí ó ga jùlọ ní ìpínlẹ̀ Èkó ti sún ìgbẹ́jọ́ èèyàn kan tí mo dárúkọ. Wọ́n ní pé ta ni o? Òun náà ní Báwà. Wọ́n sún ìgbẹ́jọ́ ẹ̀ sí ọjọ́ 9 oṣù kẹwàá ọdún yìí. Ala máa gbọ́ ẹjọ́ tí ìfi ẹ̀tọ́ ọmọ ènìyàn dùn látìgbà tí wọ́n ti he Abdulrasheed Bawa tó jẹ́ adarí iléeṣẹ́ ẹ̀ka ti ọ̀rọ̀ Economic and Financial Crimes Commission tó ti he sí tí DSS tó ti he sílé agodo láti oṣù kẹfà ọdún tá a wà yìí. Wọn ò gbé lọ ilé ẹjọ́, wọn ò fẹ̀sùn kankan kàn wọ́n, kàn tì mọ́lé síbẹ̀ pẹ̀lú àwọn méjì ẹ̀mẹ̀wẹ̀ méjì tí wọ́n kó síbẹ̀. Agbẹjọ́rò wọn ó ti wá gbé DSS lọ sí ilé ẹjọ́ báyìí pé kí ló dé? Àá, èmi ló ṣẹlẹ̀. Kí ṣe DSS nìkan àti Attorney General of the Federation lọ sí ilé ẹjọ́ wípé ẹ wá, ẹ mọ́ tẹ ẹ̀tọ́ arákùnrin lójúmọ́, èyí tẹ́ ń tẹ́ báṣubàṣu yìí ó tó gẹ́. Nọ́mbà pé ẹjọ́ yìí o, èyí tí nọ́mbà ẹ̀ jẹ́ FHC/L/CS/1631/2023 ni wọ́n ti gbé lọ sí iwájú adájọ́ yẹn, Justice Aluko. Ó sì fi ọjọ́ 9 oṣù kẹwàá síjọ́ tá a máa bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ gẹ́gẹ́ bí ẹni tí ó pẹjọ́ ẹ̀ lórúkọ oníbàárẹ̀, ìyẹn Anana, tí ó fi tó ilé ẹjọ́ létí pé wọ́n ti sún sí ìgbà náà. Anana ni ó ló ta ilé ẹjọ́ ní Kìjì Ó họ́ọ̀jì wọn, ó ta wọn pé a kí ló dé, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ oníbàárà mi yìí o. Former EFCC prosecutor, òun ló ta wọn ló pé ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Báwa ti wà ní àgọ́dọ̀ láti oṣù kẹfà níbi tí gẹ́gẹ́ bí ìlànà òfin tí wọ́n fi dé, àmọ́ ṣùgbọ́n ìlànà tó fi pẹjọ́ pé kán tú sílẹ̀ kan gbé wá, òun náà ni wọ́n ní tẹ ẹ̀tọ́ ẹ̀ lójú, violation of his fundamental rights guaranteed by section 35 subsection 1 subsection 2 subsection 38 àti 4 ti 1999 constitution. Lábẹ́ òfin òun náà fi gbé o. Àwọn wá tún ní lábẹ́ òfin ní ìpínlẹ̀ Èkó tán pè ní People's Rights Ratification and Enforcement Act Cap 10 Laws of Federation of Nigeria 2004. Wọ́n ti kéde ẹ̀ báyọ̀, wọ́n máa fojú lọ́nà láti rí Abdulrasheed Bawa nílé ẹjọ́. Tán bá sì gbé wá ilé ẹjọ́, àṣàmọ̀ pé ìgbẹ́jọ́ nípa pé wọ́n tẹ̀ tó ẹ̀ lójúmọ́lẹ̀ báṣubàṣu ó máa wáyé ní ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá. Bóyá tó bá kó tó dìgbà náà, bóyá wọ́n wá gbégbèsè láti sọ pé àwọn fi ẹ̀sùn oníkókó méjì mẹ́ta kan bá wà. Ó ṣẹlẹ̀ nípa tí Emefiele, nígbà tí lọ́ọ̀yà pariwo síta, ọ̀nà gbé wálé ẹjọ́ náà bá ní firearm kínní kan. Lẹ́yìn tó máa sọ̀rọ̀ bá firearm náà bá wọ́gi lọ́rọ̀ ti firearm, náà bá fi ẹ̀sùn míì oníkókó náà bá tún fi dé. Bóyá bí ti báwa náà ṣe máa rí lélẹ̀, ẹ má jà aṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, torí àmọ́ nǹkan tó fẹ́ pè kọ́ mọ́ra ní pé ń tẹ́ ẹ pè kọ́ ló ń fẹ́ pè o, ọ̀tọ̀ ni tó ń fẹ́ pè, ọ̀tọ̀ ni tí ẹ pè. Tó ẹ jẹ́ ká wá lọ báyìí o sí ti bo ọ̀rọ̀ ìbò, ọ̀rọ̀ ìdìbò. Tẹ́ bá gbàgbé, ìpínlẹ̀ mẹ́ta wọ́n máa lọ sí gbangba wálíà ní ti gómìnà wọn nínú oṣù kọkànlá. Àwọn ìpínlẹ̀ náà ní Bayelsa, Imo àti Kogi. Wọ́n máa bọ́ sí gbangba wálíà láti ta kàngbọ̀n láàrin ara wọn. Àwọn ẹgbẹ́ òṣèlú wọ́n á ta kàngbọ̀n láàrin ara wọn ní ìpínlẹ̀ tí adarúkọ yìí pé ta ni yóò tún gba àsíá láti tẹ̀ síwájú láti máa ṣe tukọ̀ ìpínlẹ̀ náà. Àwọn ìpínlẹ̀ náà ní Bayelsa, Kogi àti Imo. Kí wàá ní ìkéde tó wá láti ọ̀dọ̀ INEC? Wọ́n ní wọ́n gbé ìgbésẹ̀ kan tó kàn, wọ́n gbé ìgbésẹ̀ tó kàn fún ìpínlẹ̀ mẹ́ta tí ìdìbò yóò ti wáyé nínú oṣù kọkànlá. Kí wọ́n á ní nǹkan náà? Ìkíní, wọ́n ní kí gbogbo àwọn ọmọ ìlú yìí tí ó forúkọ sílẹ̀ ní ìpínlẹ̀ yìí kí wọ́n lọ sí iléeṣẹ́ àwọn láti lọ gba káàdì alálòpẹ́ ẹ̀, pé kí wọ́n lọ gbà á. Tẹ́ bá gbàgbé, lọ́dún tó kọjá, nínú ọdún náà dá dúró ní oṣù ní 2023, àwọn tó ti gbà ní ọjọ́ 5 oṣù kejì 2023 ni wọ́n ti kọ́ dá dúró gbàtà fẹ́ dìbò ti ààrẹ. Ní báyìí wọ́n náà ti ṣílẹ̀kùn iléeṣẹ́ àwọn sílẹ̀ fún ní ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí à ń sọ yìí kí àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí lọ gba káàdì alálòpẹ́ wọn tí láti dìbò tí ó máa wáyé ní oṣù kọkànlá. Ẹni tó fi ọ̀rọ̀ yìí tó wa létí, òun náà ni ẹni tó ń ṣẹ̀ṣẹ̀ yàn sípò kọmíṣánná tó sì jẹ́ alága oní ẹ̀ka ìròyìn àti ìdánilẹ́kọ̀ọ́ nípa ìbò ní iléeṣẹ́ òun náà ní Sam Ògúngbádébọ̀. Sam Ògúngbádébọ̀ òun ni ẹni tí à ń sọ yìí. Wọ́n wà lórí ọ̀rọ̀ pé kí oníkálukú kó lọ gba káàdì ìbò ẹ̀ láti lè dìbò. Nígbà tó sì ń sọ eléyìí létí wa létí, àwọn kan sọ pé kí ni àti tó ráyè láti lọ́ọ́ máa ṣe wàhálà. Ẹ jẹ́ ká máa ránra wa létí lóòrèkóòrè. Ojúṣe wa lórí ètò Ká Sálàyé láti máa fi tó wa létí pé gbogbo nǹkan tí a bá ń ṣe, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ tìjọba, ẹ má jẹ́ ká máa fi tẹ̀lẹ́yàmẹ̀yà yà ẹlẹ́yàmẹ̀yà tàbí kò kàn mí kò kàn mí. Ẹ má jẹ́ ká máa mú ká máa fi ṣáájú nǹkan tá a fẹ́ ṣe. Tẹ́ bá ní tabakú dìbò náà, ẹni tó bá wù wọ́n náà máa kéde. Ó dáa, tó bá wá jókòó sílé tó dìbò, tó sì kéde ẹni tó wù wọ́n, ǹjẹ́ ẹ̀rí ọkàn á jẹ́ ní tòótọ́ pé mo wí tèmi, mo gbìyànjú tèmi, mo jáde, mo ṣe kinní kan? Jẹ́ ẹ̀rí ọkàn á jẹ́ débẹ̀? Kò ní lè jẹ́, nítorí pé o ò ṣojúṣe ẹ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí ọmọ ìpínlẹ̀. Ńgbà tó bá jáde, àwọn tó jẹ́ titi wọn náà ló máa jáde. Ẹ má gbàgbé, tó bá yẹ pé polling unit kan, èèyàn 10 ló yẹ kó dìbò ńbẹ̀, tó lóòní lọ, tó lẹ́bí ẹ̀ tó yẹ kó dìbò náà ò lọ. Ṣùgbọ́n tí àwọn ẹgbẹ́ tó yẹ pé o sì nífẹ̀ẹ́ fún ẹni báyìí kó wọlé, torí pé ò lọ, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ẹni tí wò fẹ́ kó wọlé táwọn lọ, ṣé wọn pé ìbò yàn bí èèyàn kan àbí méjìlá tọ̀dọ̀ ẹ̀ ó ti yọ kúrò ńbẹ̀. Tó bá jẹ́ àwọn tibí lòdì, ọ̀nà máa wọlé, ọ̀nà máa ka ìbò wọn. Tó bá wá yá ẹni wọn ṣe dáadáa, ìjọba ò ṣe dáadáa, ẹ̀yin gan ò ní lẹ́nu ọ̀rọ̀ láti nàka àbùkù sí gómìnà àbí aṣojú yín pé mo dìbò fún ẹ o, ṣùgbọ́n nǹkan tó ló máa ṣe òun kọ́ ló ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa orílẹ̀-èdè Nàìjíríà, bá a ṣe ń dìbò ní pé n tí mo fẹ́ rí gbà látọ̀dọ̀ ẹni, kì í ṣe nǹkan tí ẹni lè fún gbogbo wa. Ìṣòro kan tá a ní dúró ìpa ní orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Téèyàn yín bá ti wọ ọbẹ̀ báyìí, á di pé ẹ máa retí pé kó máa kó national cake bọ̀ nílé, kó wá kó sínú agboolé yín nìkan àbínú ẹbí yín nìkan, kì í ṣe tó máa kárí gbogbo aráàlú tó ní kálukú á ní àdúpẹ́ fún gómìnà tá a dìbò yàn tó sì wọlé. Ẹ jẹ́ kí a rí i pé a gbé ìgbésẹ̀ tó tọ́ nípa àwọn àdìbò ni àdìbò ni ẹ̀ tá à ń yìbò yàn, ká bá gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ẹ̀. Nígbà tí wọ́n bá ní òní lọ gba káàdì ìbò ẹ, gẹ́gẹ́ bí INEC ti kéde báyìí ní àwọn ìpínlẹ̀ yìí, wọ́n ní ọ́fíìsì àwọn iléeṣẹ́ àwọn máa máa ṣe láti aago 9 àárọ̀ di aago 3 láti ọjọ́ Monday títí di ọjọ́ Friday. Ṣé àní wọn gbìyànjú tó náà ni pé kóníkálukú tó wà láàyè, tó wà láàyè, tó mí, tó sì lẹ́tọ̀ọ́ láti dìbò, pé kó wá gba káàdì alálòpẹ́ ìyẹn PVC, pé ó ti wà nílẹ̀ báyìí fún oṣù 4 gbáko ni wọ́n máa fi ṣe sílẹ̀. Ó kú lè ṣeéṣe kán tó sùn síwájú, kì í ṣe tó fẹ́ forúkọ sílẹ̀ tó wá pé ó fẹ́ gbà ní àyè àti gbà ó ṣì wà fún ẹ. Wọ́n ní àwọn tó gbogbo ẹ̀ka àwọn ní tó wà ní àwọn ìpínlẹ̀ yìí, òun ni àwọn ti kó káàdì lọ. Ẹ jẹ́ kí n wo bọ́yẹ̀ tí ń ṣe àlàyé ẹ̀ síbẹ̀. Wọ́n ní ẹ jẹ́ kí n wò ná electoral ẹ̀kẹ́ òun náà ni mo ti sọ ṣáájú yẹn wípé ó ti wà ń bẹ̀, kó ní kálukú kó lọ́ọ́ máa gbà á ní gbogbo iléeṣẹ́ àwọn ètò wà ní ìpínlẹ̀ náà látago 9 àárọ̀ títí di aago 3 ìrọ̀lẹ́ ní kí wọ́n lọ́ọ́ máa gbà á fún ọ̀sẹ̀ 4, ẹ̀yẹn September 11. Wọ́n máa bẹ̀rẹ̀ ní òní gangan láti ní kàn lọ́ọ́ máa gbà á September 11 títí di ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá. September 11, ọjọ́ ẹní wọ́n ti bẹ̀rẹ̀ títí di ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá, ọjọ́ tí Abdulrasheed Bawa náà yóò fojú ba ilé ẹjọ́ pé ìjọba ẹ̀ ń tẹ̀ ẹ̀tọ́ mi mọ́lẹ̀ báṣubàṣu, ẹ yọ̀ǹda mi kí n mọ́ lọlé. Ọjọ́ yẹn náà ni wọ́n máa ṣe àwọn ìgbésẹ̀ yìí, ló máa tẹnu bẹ́pọ̀. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ó ṣeé ṣe kí wọ́n tún sún síwájú, ṣùgbọ́n ẹ má dúró dìgbà tó bá dán ní wọ̀tìwọ̀tì kẹ́ tó máa lọ gba káàdì. Àyè wà ń sìn, ẹ lè rìn wọlé fàlàlà kẹ́ ẹ jókòó. Tó bá ṣeé ṣe gan, wọ́n lè fún yín lẹ́lẹ́rìn dòdò kẹ́ fi panu, ó ṣeé ṣe kí wọ́n ṣe fún yín. Ẹ má jẹ́ kó dìgbà tó di kinní kan kinní kan ẹ sì rè ẹ gbádùn, kẹ́ mọ ṣe kíni, kẹ́ mọ ọ̀nà káàbùkù. Wọ́n ṣe dáadáa, wọ́n dá wa lóhùn, wọ́n tilẹ̀kùn mọ́ wa, wọ́n ti géètì mọ́ wa. Lákòókò tẹ láǹfààní láti wọlé, kẹ́rìn falala, kẹ́ ẹ gbà, kẹ́ ẹ jókòó, kí fàánù fẹ́ sí lórí, kẹ́ ẹ gbà ẹ ní lọ́sìn. Onígbà tó bá ń ti géètì mọ́, tàbí gbà tíjọba bá ní ẹni tí ò bá gba PVC káàdì ẹ̀, àwọn máa rí dájú pé kò gba sálárì, àbáwọn ẹ̀tọ́ kan wà tó yẹ kàn fún yín, àwọn ò ní fún yín. Ìgbà ẹni máa sọ pé ẹ ọ̀gá mi fẹ́ lọ gba kínní. Àwọn gómìnà gan, wọ́n tún wá kúndùn kínní kan, wọ́n á ní ẹ mọ̀ lọ bí iṣẹ́ lóyún ìjọba yìí, kò lọ gba káàdì, wọ́n lè fi ọjọ́ 2, ọjọ́ 3 lẹ̀. Ṣé rí i pé àwa gan à ń fi ìwà ìmẹ́lẹ́ àti àìbìkítà a fi ń ṣe ìgbélárugẹ nǹkan tí ò dáa? Bóyá àwọn INEC, bóyá kàn ṣe báyìí, ìwọ tó bá kí tó kì í ṣe tó jẹ́ pé òṣìṣẹ́ ni ẹ́, ó lè jẹ́ òṣìṣẹ́ ìjọba, ó lè jẹ́ ti ilé ìfowópamọ́, ó lè jẹ́ nǹkan kan, bóyá kẹ́ máa fàyè lẹ̀ ní Saturday àti Sunday, kó má jẹ́ Monday to Friday nìkan, torí gbogbo wọn tó máa ọ̀pọ̀lọpọ̀ tó máa gba káàdì wọn yìí náà, wọ́n lọ bí iṣẹ́. Ìgbọ́n iṣẹ́ tẹ̀yìn yàn láàyò ó ní iṣẹ́ ọ̀rọ̀ ti ìdìbò, ẹ sì lè fi títí kẹ́ tó fi pa tẹlòmíì lára dípò tó máa fi kéde ọlùdé Ní àwọn ìpínlẹ̀, àwọn gómìnà ní pé ìjọ 2 ẹ mọ́ lọ gba káàdì, ẹ mọ́ wá bí iṣẹ́. Ó ṣẹlẹ̀ ní ìtò kọjá ká tó dìbò tí gbogbogbò tá a ṣe tààrẹ ní tàwọn gómìnà míì tá a ṣe. Nígbà tí wọ́n máa ń kéde holiday, ẹlòmíì náà tẹ kéde holiday fún ilé ló máa wà, kò ní lọ́bì kankan. Ẹlòmíì ti gba káàdì, ó wà lọ́wọ́ ẹ̀ lé. Àwọn tó hàn tiẹ̀ wá gbà rárá gan, èmi ò ṣòpò lọ gba káàdì. Ó sọ̀rọ̀ ẹni kí ló fẹ́ dìbò fún? Èyí tó túmọ̀ sí pé a ti ń fi àkókò ṣòfò jọ, pọ́lọ́pọ̀ owó là ń sọnù. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé wọ́n ṣe kéde ká lọ gbà ẹ́ Sátidé, INEC ẹ fi Sátidé àti Sunday sí kẹ́sì fún àwọn tó máa ṣiṣẹ́, bóyá hazard allowance lẹ́ máa fún wọn ni, kì í wá ṣe tẹ́ fẹ́ papọ̀ níparí oṣù. Tán bá ṣe ń wá òníkẹ́ wọn fún wọn ní hazard allowance wọn, kán lè rí i pé bójá ọ̀gẹ̀dẹ̀ ń fẹ́ fi rà lọlé, máa fi rà lọlé, bó sì jẹ́ ẹlẹ́rìn dòdò ni wọ́n á fi ṣèkan bẹ́ẹ̀. Tó ẹ̀yin ara lé, atótónu mi gbọ́dọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ mẹ́ta péré ni ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà, ẹ mọ́ gbàgbé àwọn ìpínlẹ̀ míì náà tó bá fi lẹ́yìn tán mẹ́ta bá ṣe tiwọn, a sì ń fojú sọ́nà sáwọn kan. Ẹdó sì wà ń bẹ̀ lẹ́yìn tán ilé bá ṣe tiwọn tán ni. Ẹdó wà ń bẹ̀, Oǹdó wà ń bẹ̀, Ọ̀ṣun wà ń bẹ̀. Ọ̀ṣun tí ìyá ń sìn àti Èkìtì kò tí ìyá ń sìn. Àwọn ìpínlẹ̀ wo tó ni ó ṣáwà bẹ́ẹ̀. Àwọn òdìbò náà sì tún máa wà ó bí ilé ìgbìmọ̀ aṣòfin, bí wọ́n tán yàn sípò ń sìn, Gbàjàbíàmílà ṣàwọn pé ó wọlé gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kan tó fi chief of staff, wọ́n máa tún bòdì ń bẹ̀ bẹ́ẹ̀ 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 lọ́lọ́kùnjọ̀kan bẹ́ẹ̀, òun náà ni wọ́n máa ṣe káàkiri. Tó ní abala ti àwọn ìròyìn ní ṣókí ni wọ́n fi tó wa létí. Ẹ má gbàgbé, ẹ mọ̀ darapọ̀ mọ́ wa lóòrèkóòrè. Mo tún sọ, ìpolówó ọjà ó ń lagún mu òwò. Ẹ gbọ́, ẹ gbé ìpolówó ọjà yín wá, a bá yín ṣe báyìí pé voice note, ẹ ṣe voice ni voice over lẹ́fẹ̀ẹ́ ká bá yín ṣe nílé iṣẹ́ wa. Èyí tẹ̀ tí ń ya fíìmù, ṣé mo kí Kaftan TV à ń báyọ̀ ya àwòrán fíìmù. Ó dáa náà, ẹ kàn sí mi sẹ́ẹ̀, gbogbo ẹ̀ là ń ṣe nílé iṣẹ́ wa. Ẹ jẹ́ délé agbára, tá a bá padà dé ká ṣàlàyé ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ̀yin aráalé, mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ká Sálàyé. Lọ́sẹ̀ tó kọjá, àwọn kan tún ti tún ìlú gbé sígboro, wọ́n ń kọrin lóríṣiríṣi. Àwọn kan ní pé ẹni tó ló wà dá lẹ́jọ́ tó lóun ọgbà tó fapá jánu, káwọn ibi tó máa bẹ́jọ́ lọ. Bákan náà làwọn kan sì ń sọ pé mo wí tèmi lónìí, mo ti wí àbí. Oríṣiríṣi ìkíni ló ti lọ látìgbà tí ẹ̀ka tó ń ṣe ìgbẹ́jọ́ tó jókòó lórí ìgbẹ́jọ́ kò tẹ́mi lọ́rùn, èsì ìbò kò tẹ́mi lọ́rùn tí wọ́n kéde ní ọ̀sẹ̀ tó kọjá. A ti sọ ṣáájú náà, Délé Mọ́mọ́dù ó láwọn tán àwọn adájọ́ tó ń jókòó lórí ẹjọ́ yìí, wọ́n dorí ọ̀rọ̀ ẹjọ́ kodò. Ẹ̀sìn yẹn lé ní ẹ̀ tó tún dà bẹ́ẹ̀ ni àwọn míì tó jẹ́ pé wọ́n ránṣẹ́ ìkíni sí ààrẹ lọ́lọ́kùnjọ̀kan ipe Tinubu wọn ni wọ́n bá ṣẹ̀ rẹ lọ, ipe àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ẹ̀ka onímọ́tò ní ìpínlẹ̀ kan, wọ́n kí ààrẹ pé ó kú àjàbọ́. Bákan náà sì ni àwọn tí ó jẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ nínú ẹgbẹ́ òṣèlú, àwọn náà kí wọn pé báyìí náà ni ó bàbá ọ̀nà ẹ̀mọ́ tẹ̀síwájú. Ṣùgbọ́n kò sí ẹni tí ó máa ti ilé ẹjọ́ dé tó yẹ pé kò kádàrá òṣèlú rẹ̀ tí kò ní ta kàngbọ̀n pé rárá, kò rí bẹ́ẹ̀, òun náà fẹ́ ṣe tòun. Òun náà ni ọ̀rọ̀ tó tẹnu àwọn tí wọ́n pẹjọ́ tó jáde. Ẹni tó sì jẹ́ alátìlẹ́yìn fún Labour Party, ìyẹn Yusuf, arábìnrin kan tó ń pè ní Yusuf, ó ní àwọn wo nǹkan tó ń fẹ́ ṣe, ṣùgbọ́n yóò rẹ̀yìn wọ́n sọ fún wa pé àwọn tó ń gba ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lọ, ibẹ̀ náà ti máa lọ yanjú ọ̀rọ̀ pátápátá. Lẹ́yìn ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, wọ́n á gbé lọ síbo ọ̀nà, á lè gbé lọ sí Supreme. Ṣùgbọ́n wọ́n yìí bẹ̀rẹ̀ ni wọ́n ní ibì kan láìṣẹ̀ bẹ̀rẹ̀ ni ìpè ìdán ó sì wà. Wọ́n ní lẹ́yìn òjé lẹ́yìn ọ̀fà àbí lẹ́yìn òjé ni, lẹ́yìn ọ̀fà òjé tó wà, lẹ́yìn òjé tó wà, lẹ́yìn ọ̀fà ojú òjé lọ. Ìyẹn ní èsì ti ọ̀rọ̀ ìbò ààrẹ. Ẹ wá yẹ kí wọ́n á lọ báyìí, mo fẹ́ yà bàrà díẹ̀ lọ sí ẹ̀ka tìbò, lọ sí ọ̀rọ̀ èyí tó ti ẹnu ọ̀kan lára àwọn ẹgbẹ́ òṣèlú tó díje dupò ní àkókò náà, ìyẹn tó jẹ́ agbátẹrù olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú SDP, ìyẹn Social Democratic Party, Ọmọọba Adéwọlé Adébáyọ̀. Ṣé rí ẹlòmíràn, Ọlọ́run ó lè mọ̀ jẹ́ adarí ìjọ. Bàbá yìí ń gbogbo ìgbà tí èsì ìbò tó jáde, ó ní àwọn nǹkan tí bàbá yìí sọ Tó jẹ́ pé àtẹ̀lé àwọn tí wọ́n bá ń tẹ̀lé àwọn ọ̀rọ̀ wọn míì á mọ̀ pé nígbà tí wọ́n kéde tí èsì jáde yìí, tí ìgbẹ́jọ́ tán dájọ́ yìí, á dàbí pé ó dàbí pé ọmọkùnrin gan, ó dàbí pé òun gan fẹ́ dàbí wòlíì. Ó lè má jẹ́ wòlíì tó ń lu aago àbí tó ní ìjọ, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ míì máa ń tẹnu èèyàn jáde tí wọ́n bá wo bí nǹkan ṣe ń lọ. Bó tilẹ̀ jẹ́ pé olóṣèlú làwọn náà, wọ́n jẹ́ olóṣèlú, wọ́n jẹ́ agbẹjọ́rò, wọ́n sì jẹ́ alẹ́nulọ́rọ̀ yẹn pàtàkì láwùjọ òní wọ́n jẹ́. Gẹ́gẹ́ bí agbẹjọ́rò tí wọ́n jẹ́, barrister at law, tán sì gbóná, tán dáńtọ́, tẹnu wọn dá lọ́rọ̀. Ní ìgbà tí èsì jáde, ọ̀rọ̀ tí wọ́n sọ tán ti sọ tẹ́lẹ̀, ó dà pé wọ́n tún sọ míì, wọ́n ní sound in fact and law. Àwọn agbẹjọ́rò, àwọn adájọ́ tó jókòó lórí ẹjọ́ yìí, nígbà tí gbogbo agbẹjọ́rò ẹgbẹ́ òṣèlú kínní, ìkejì, kẹta, àtẹni tó ń pè lẹ́jọ́ àti INEC tí wọ́n jáde, tí wọ́n ń takùrọ̀sọ, tó ń wàwíjàre, àwọn agbẹjọ́rò, àwọn adájọ́ yìí, wọ́n ń kọ sílẹ̀. Ìmíì tí ọ̀pọ̀lọpọ̀ ìmíì tí wọ́n ṣe, bóyá bíi mẹ́jọ tí bá ní kí n kà á ní méní méjì, bíi mẹ́jọ kan tí wọ́n ṣe, tákòókò bá gbà mí, màá sáré sọ ní ṣókíṣókí. Ara ẹ̀ náà ni pé Kásímù kò yẹ lẹ́ni tí ó yẹ kó díje. Àwọn ilé ẹjọ́ ní àárín ẹgbẹ́ òṣèlú nìyẹn wà, kì í sí nǹkan tí ìyẹn ò ní ṣe pẹ̀lú ẹjọ́ tá à ń pè. Ara ẹ̀ náà ni pé wọ́n ní ìwé ẹ̀rí tí ààrẹ Bọ́lá Ahmed ní dání, òfútù fẹ́ tẹ̀ ni. Wọ́n tún ní pé ìwà jẹbánu, ìwà ọ̀daràn, pé ààrẹ ó ń jẹ lọ́wọ́. Ààrẹ náà tó sọ pé wọ́n mú ó ní ẹjọ́ jẹ́ lórí ọ̀rọ̀ à ń gbé gbòógì olóró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pàápàá jùlọ ní ọ̀rọ̀ ti ìlú Àbújá. Wọ́n ní ẹni tí ó bá máa tó máa jáwé olúborí, tó kàn kéde ipò ló jáwé olúborí, ó gbọ́dọ̀ ní 25% vote ní ìpín ní ìlú Àbújá. Gbogbo eléyìí ni wọ́n ní wọ́n gbé lọ sílé ẹjọ́. Nígbà tí àwọn adájọ́, agbẹjọ́rò kọ̀ọ̀kan sọ tí wọ́n sọ tiẹ̀, wọ́n sọ débi pé adíje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour yí pé kì í ṣọmọ ẹgbẹ́, nítorí gẹ́gẹ́ bí ìlànà òfin ẹ̀gbọ́n nǹkan báyìí náà ni wọ́n sọ. Nígbà táwọn adájọ́ máa sọ, wọ́n ní pé nígbà tán yẹ gbogbo ẹ̀rí, gbogbo ẹ̀ tán yẹ̀ wò tán, wọ́n wá yọ tóníkálukú fúnra wọn pé kò sọ́nà ńbẹ̀, kò sẹ́jọ́ ńbẹ̀. Ètò wa kó lákòó papọ̀, bóyá yẹn ni ọ̀gá wa fi sọ yí pé sound in fact and law. Lábẹ́ òfin, ìwọ tó pẹjọ́, ọ̀rọ̀ gbọ́dọ̀ dá lẹ́nu ẹ̀, ó gbọ́dọ̀ rí ẹ̀rí àrídájú. Nígbà tán béèrè pé Labour ó kàn wá ń pariwo ni, ẹ̀ tí ẹ̀ wá kọjú mọ́ ẹjọ́ tẹ́ ẹ pè mọ́, ọ̀tọ̀ ni tẹ́ ẹ wá ń fà, kí ni ẹ̀rí tó mú ẹ tó lè fà kalẹ̀ wípé ìwọ ló wọlé? Kò lẹ́rìí yàtọ̀ sí ẹ̀rí orí ẹ̀rọ ayélujára. Àwọn ní pé ó yẹ kí INEC ṣe báyìí, wọ́n ní kò rí bẹ́ẹ̀, torí lábẹ́ òfin tí wọ́n ń ṣe ọ̀rọ̀ ti INEC, wọn ò kọ síbẹ̀ gbangba gbangba pé INEC o, bí èsì bá ti ń jáde láti bí, ó gbọ́dọ̀ máa fi hàn gbangba. INEC gangan ló máa pinnu lọ́kàn ẹ̀ bóun ṣe máa ṣe. Ẹ jẹ́ ká wá wò ó báyìí pẹ̀lú àwọn ọ̀rọ̀ yìí, tó jẹ́ pé lẹ́yìn tí wọ́n yànnà náà kọ̀ọ̀kan yìí, làwọn kan tún bẹnu àtẹ́lu ìjókòó yìí. Ìkan lára àwọn tó mọ̀ nípa òfin ó ní Adéwọlé Adébáyọ̀. Ó ní kí wọ́n wò ó lọ́tùn lósì pẹ̀lú bí àlàkalẹ̀ tí ó wà. Ó ní in substance, procedures and conform to the Constitution of Federal Republic of Nigeria, the Electoral Act 2022 as amended and established precedent. Wọ́n ṣàlàyé ẹ̀ pé pẹ̀lú tí wọ́n táyọ̀ oníkálukú ń ju òkòlù kínní kan lù, bàbá yìí ò sí lára àwọn agbẹjọ́rò tó jókòó bíi jọ́ọ̀jì o, ṣùgbọ́n òun náà wo sàkún ẹ̀ nígbà tó sì wà nílé ẹjọ́ tọ́rọ̀ ń lọ. Bàbá yìí sọ kinní kan pé ó gbà wọn tọ̀tún tòsì nímọ̀ràn wípé ẹ kí wọn kú oríire, ẹ congratulate ààrẹ. Ó sọ, ó dẹ̀ ṣàlàyé lọ́lọ́kanjọ̀kan tí ẹ bá fẹ́ mọ̀ sí láwọn nǹkan tí bàbá yìí sọ lẹ́yìn. Ẹ jẹ́ ká mọ̀ pé lẹ́yìn tó kéde ààrẹ, tó kéde ẹni tí ó jáwé olúborí nípò ààrẹ, ẹ lọ sórí Twitter wọn, kẹ́ lọ wo àwọn nǹkan tí àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n ń sọ. Orúkọ wọn ò yí padà.
Wọn sá pamọ́ síbì kan. Orúkọ tí mo dá yìí náà ni wọ́n jẹ́ lórí Twitter. Ẹ lọ wò ó ń bẹ̀. X nísìn kò gbẹ́yẹ fò mọ́, X báyìí ni. Ẹ lọ wò àwọn ọ̀rọ̀ wọn tó ti ń sọ àti nínú ìwé ìròyìn lọ́lọ́kan òjọ̀kan àti nínú tẹlifíṣàn tó ti ń ṣe, tó ti ń grant interview, tó ti ń ṣe interview fún wọn. Ẹ lọ kà á, ẹ rí i pé nǹkan tí bàbá yìí sọ, ó fẹ́ dàbí pé ó dàbí pé bí ìgbà tí àwọn wòlíì kan ní báyìí ni ìgbẹ́jọ́ ṣe máa lọ, báyìí ló ṣe máa gbà. Ẹ má gbàgbé, mo tún sọ ṣáájú, amòfin ni wọ́n náà sọ ṣáájú. Àwọn nígbà tó ń sọ pé pẹ̀lú gbogbo tá à ń sọ yìí, ààrẹ Àtíkù Abubakar àti counterpart wọn, igbákejì wọn tán pẹjọ́ yẹn, Mr Peter Obi, wọ́n ní ẹ kí ààrẹ, congratulate President Tinubu, kí ẹ ṣe kí ni, and take another shot at presidency. Wọ́n gbà wọ́n nímọ̀ràn tó nípọn. Ìmọ̀ràn yìí ó le, ó ṣòro gbàgbọ́, ó ṣòro dìmú, ṣùgbọ́n ní ẹ tún lọ gbáradì fún ọdún 2027. A máa ń sọ pé ẹni tó máa lọ sí ìdíje nínú nǹkan kan, ó gbọ́dọ̀ ní ọkàn ẹni tó ń ṣeré ìdárayá, sportsmanship ó gbọ́dọ̀ ní. Gẹ́gẹ́ bí báwọn ṣe kọbi ara sí lórí ẹ̀rọ yìí, wọ́n ní pé @president_Adébáyọ̀ òní wọ́n ti kọ́. Wọ́n ní pé kò sí nǹkan kan lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí ó ju pé ọ̀rọ̀ nípa èsì ẹni tó jáwé olúborí, èyí tí àgbẹ́jọ́ tí ó dá ìpè ó tẹ̀lé àwọn nǹkan kan tí ẹ̀rí máa jẹ́ mi ìṣó tó wà nílẹ̀ gẹ́gẹ́ bí àlàkalẹ̀ inú òfin tó wà nínú àkọsílẹ̀ ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe wà ń bẹ̀. Ẹ mọ́ gbàgbé, àwọn náà díje dupò wọn, àti torí pé torí àwọn kéde àwọn pọ́n wọlé pé kí ọ̀run kó jálé wa lórí. Wọ́n wá gba àwọn méjèèjì wípé ẹ kí ààrẹ kú oríire, mọ̀kànmọ̀kàn lóye kàn ẹ, ó ti kàn wọ́n nìyẹn, yóò sì kẹ̀yìn náà 2027. Ẹ lọ tún ìgò yín fọ̀, kẹtùn padà wá lẹ́ẹ̀kejì. Tó àǹtí a mú ọ̀rọ̀ títí wọn gangan ò ní pé olóṣèlú ni wọ́n, amòfin ni wọ́n tán fi sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí jáde. Ẹ jẹ́ kí gbogbo wa ká ní ọkàn akin nínú gbogbo tí a bá ń ṣe, ká sì máa fi ọkàn wa sìn Ọlọ́run, ká nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ju bá a ṣe nífẹ̀ẹ́ ara wa lọ. Mo ní ìrìnjù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Títí ìgbà mìíràn tẹ́ máa bá mi pàdé, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, mo dágbére pé ká fèrè pàdé.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.